Gbogbo ọmọ Yorùbá tòótọ́ ni la tún kí káàbọ̀ lọ́sẹ̀ yìí abala tá a ti ń sọ nípa àwọn akọni Yorùbá tòótọ́ tí iṣẹ́ wọn, ìwà wọn tó gbé ògo ilẹ̀ Yorùbá ga káàkiri àgbáyé tí gbogbo Yorùbá ò sì lè gbàgbé wọn títí láéláé. Ọ̀sẹ̀ karùn-ún rèé tá a ti ń sọ̀rọ̀ bọ̀ nípa akọni obìnrin ní Mọ́remí Àjàsorò, nípa ipa tó kó ní ìlú Ilé-Ifẹ̀ tó sọ di òrìṣà àkúnlẹ̀bọ tí wọ́n ya odidi ọjọ́ kan fún tó fi ń bọ ní Ilé-Ifẹ̀ báyìí. A ti jẹ́ kí ẹ mọ̀ pé ogun Olúyarí Igbó ti ṣẹ́ o, ìyún lẹ́yìn tí Mọ́remí Àjàsorò táṣìírí wọn tú sí lọ́wọ́ ńgbà tán kó lẹ́rú, tí àlàáfíà tó sì ti jọba padà sí ìlú Ilé-Ifẹ̀. Lẹ́yìn tí eléyìí ti bẹ̀rẹ̀, tí eléyìí ti ogun ti ṣẹ́ tán, òǹkàlùkù bẹ̀rẹ̀ sí ní gbègbè ayé wọn lọ. Olóko ń loko, olódò ń rodò, ọlọ́jà ń tọjà ẹ̀, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni Ilé-Ifẹ̀ náà ń ṣe fàkíà lórí ìtẹ́, kábíyèsí jayé lọ pé ogun ti ṣẹ́, tí Mọ́remí náà tó sì di ẹni tí gbogbo ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́. Ṣùgbọ́n lójijì ni wàhálà máa tún dé ìlú Ilé-Ifẹ̀ o. Níṣe ni odò Ẹ̀sìnmìrìn. Ṣé ẹ kò gbàgbé odò Ẹ̀sìnmìrìn tá a ṣàlàyé yìí? Odò yìí ni Mọ́remí ti lọ bẹ̀bẹ̀ àtìlẹ́yìn Olúwẹ̀rí ọdún odò náà pé kó ṣàtìlẹ́yìn fóun, kóun lọ láyọ̀, kóun dé láyọ̀. Odò yìí ló máa bẹ̀rẹ̀ sí ní bínú. Odò pọ̀ bẹ̀rẹ̀ sí ní ya wọnú ìlú Ilé-Ifẹ̀, á ba nǹkan jẹ́, á pa èèyàn, á gbé nǹkan lọ. Bí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, àwọn àgbà ìlú ti mọ̀ pé odò ń bínú ní Olúwẹ̀rí ló ń bínú. Lẹ́sẹ̀kẹsẹ̀ ènìyàn wọ́n pe bàbá onífá kó bi ẹlẹ́rìí pé kí ló ń bí odò Ẹ̀sìnmìrìn nínú. Nígbà tí bàbá onífá gbé fá janlẹ̀, Ifá jẹ́ ká mọ̀ pé odò Ẹ̀sìnmìrìn àti Mọ́remí àdéhùn kan wà láàrin wọn. Èèyàn pé Mọ́remí yóò wá dúpẹ́ tó bá tó ibi tó lọ dé, ṣùgbọ́n tán ní Mọ́remí ò mú ìlérí náà ṣẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ọọ̀ni pe ìyàwó ẹ̀, ìyún Mọ́remí Àjàsorò, pé ṣé lóòótọ́ ni? Mọ́remí ní háà, lóòótọ́ ni, òun ṣe rántí. Ẹ mọ̀ pé àwọn àgbà kú máa ń sọ pé orí pẹ́ aṣiwèrè ó ṣe kinní kan. Mọ́remí kì í ṣe aṣiwèrè o. Tára bá ti tú ẹ̀dá, ọ̀pọ̀ àwọn èèyàn wa ìlú máa ń tètè ń gbàgbé oore. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló rántí pé lóòótọ́ ni, tó sì kó àwọn nǹkan rúbọ bíi eku, ẹja, ẹran pẹ̀lú àwọn nǹkan míì lọ sí odò Ẹ̀sìnmìrìn láti fi dúpẹ́. Ṣùgbọ́n o, lẹ́yìn tí Mọ́remí fi àwọn nǹkan ṣètùtù tó di alẹ́ ọjọ́ náà ní odò Ẹ̀sìnmìrìn tó ya sáàrin ìlú tó tún ba nǹkan jẹ́ gẹ́gẹ́ bó ṣe ń ṣe. Àsìkò yìí ni wọ́n mọ̀ pé àwọn nǹkan rúbọ ẹbọ tí Mọ́remí kó lọ kò jẹ́ ìtẹ́wọ́gbà ni o. Báyìí ni Ọọ̀ni tún pe bàbá onífá. Èé ṣe, kí ló tún ṣẹlẹ̀? Mọ́remí ti mú ìlérí ẹ̀ṣẹ̀ báyìí, ti lọ rúbọ, kó bá àwọn abèrè tó fẹ́. Èyí ni bàbá onífá tó fi gbé fàjọlẹ̀. Wọ́n ṣètùtù, wọ́n béèrè lọ́wọ́ olú odò Ẹ̀sìnmìrìn yìí, Olúwẹ̀rí, pé kí ló fẹ́. Ó fèsì o, ó ní ọmọ kan ṣoṣo tí Mọ́remí bí tí wọ́n ń pè ní Olú Orógbó, òun lòun fẹ́ o, òun ni òun fẹ́ ká fi rúbọ sóhun. Pàgà àti wá gbọ́, gbogbo ìlú Ilé-Ifẹ̀ ló mì tìtì tí inú Mọ́remí bàjẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sunkún pé ọmọ kan ṣoṣo tó ń bí sílẹ̀ tóun ò sì róyún míì ní mọ́, inú odò Ẹ̀sìnmìrìn wá ń béèrè. Ah, inú ẹ̀ bàjẹ́. Báwo la ṣe ń gbélé? Gbogbo abiyamọ ló lè mọ̀ túmẹ̀. Ẹ̀yin abiyamọ tí ẹ̀ ń gbọ́, tí ẹ̀ ń wo ìtàn akọni obìnrin yìí, gbogbo ò máa ní fojú sunkún ọmọ wa o. Ìbànújẹ́ mú Mọ́remí, ṣùgbọ́n o, ó padà gbà, ó sì sọ pé òun faramọ́ kán fi ọmọ òun kan ṣoṣo Olú Orógbó, òun nìkan fi rúbọ. Báyìí ni wọ́n gbé Olú Orógbó lọ sétí odò Ẹ̀sìnmìrìn, tí odò sì fa wọnú odò, tọmọ náà bódò lọ tó kú o. Ìdí yìí ló fi jẹ́ káwọn ará Ilé Ifẹ̀ kan panupọ̀ tí wọ́n fi ẹ̀là sẹ́yìn orúkọ Olú Orógbó, tí wọ́n fi máa ń pè ní Ẹ̀là Olú Orógbó, èyí tó túmọ̀ sí pé ẹni tó la ìlú Ilé Ifẹ̀ nínú làásìgbò, tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti kásẹ̀ wàhálà ogun Olúyarí Igbó nílẹ̀ pátápátá. Ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ kí Mọ́remí di òrìṣà sí ìlú Ilé Ifẹ̀ tí wọ́n lè gbàgbé o, pé ẹni tó yọ̀ǹda ọmọ ẹ̀ kan ṣoṣo fún gbogbo ìlú Ilé Ifẹ̀ láti fi ra ẹ̀mí wọn àti láti fi gbà wọ́n là. Ìdí èyí iná fi máa ń ya ọjọ́ kan sọ́tọ̀ ní Ilé Ifẹ̀ tí wọ́n fi máa ń rántí Ẹ̀là Olúorógbó, èèyàn ọmọ Mọ́remí tó fi rúbọ yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n tún ya ọjọ́ kan sọ́tọ̀ láti fi máa fi bọ Mọ́remí pẹ̀lú iṣẹ́ takuntakun tó ṣe. Ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ èyí ni wọ́n máa ń ṣọdún Èdì ní Ilé Ifẹ̀. Tẹ́ bá gbọ́ tán ṣọdún Ilé Ifẹ̀, ọjọ́ yìí iná fi ń bọ Mọ́remí o. Ìṣẹ̀lẹ̀ Olúyarí Igbó tá a sọ yìí, ìyẹn ló sì tó padà bí ọdún tó gbajúmọ̀ tó fẹ́ jẹ́ ọdún àkọ́kọ́ ńlẹ̀ Yorùbá tó gbajúmọ̀ jù tí Yorùbá gbà pàtàkì jù, ìyẹn ọdún ọlọ́jọ́. Ìtumọ̀ ọdún ọlọ́jọ́ ni pé ọjọ́ tí àwọn Ilé Ifẹ̀ tí wọ́n borí, tí wọ́n ṣẹ́gun àwọn ọ̀tá wọn, ìyẹn ogun Olúyarí Igbó. Ní ìgbà wáṣẹ̀ tó máa ń ṣe ọdún yìí, àwọn obìnrin á dúró sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ọkùnrin yóò dúró sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ ni wọn yóò máa kan sáárá sáwọn obìnrin tí wọ́n máa yìn wọ́n pé àwọn ló gba ìlú Ilé-Ifẹ̀ lẹ̀. Àsìkò yẹn ni Ọọ̀ni Ilé-Ifẹ̀ yóò dé adé kan tí wọ́n ń pè ní adé ààrẹ, ìyún adé ìṣẹ̀ǹbáyé Oòduà tí Oòduà tó dé ìní yóò dé sórí o. Ipa ribiribi ìyún sọ Mọ́remí Àjàsorò ìyún sọ di akọni pàtàkì o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tó kọ́ra wa lẹ́kọ̀ọ́. Àwọn olúyàrá igbó yìí tí wọ́n ṣe bí àlùjànnú tán kò lù Ilé-Ifẹ̀ lẹ́rù yìí, àwọn ganan máa ń pè ní ìlú Ugbó tí Olúgbò Olúgbó tó ń ṣàkóso. Ìlú Ugbó yìí ló wà ní agbègbè Ìlàjẹ ní ìpínlẹ̀ Oǹdó àsìkò yìí. Àwọn Ugbó yìí, ìlú tó ń pè ní Ugbó yìí, àwọn ní olúyàrá igbó tí wọ́n ń kó ìlú Ilé-Ifẹ̀ lẹ́rù o. Nítorí ìwà tí Mọ́remí hù yìí tí wọ́n gbà gẹ́gẹ́ bí ìwà ọ̀dàlẹ̀ tó wá fi àṣírí wọn tó lọ fi lé àwọn ará Ilé-Ifẹ̀ lọ́wọ́. Ìdí rẹ̀ ló fi jẹ́ èèwọ̀ fún gbogbo ọmọ ìlú Ugbó tó fi kórìíra Mọ́remí bí gbogbo Yorùbá ṣe ń bọ Mọ́remí. Èyí tí wọ́n ń fi ọjọ́ kan sọ́tọ̀ tí wọ́n ń pè lákọni. Ẹ lè sọ fáwọn aráàlú Ugbó ní ìpínlẹ̀ Oǹdó àsìkò yìí, ẹ lè sọ fún wọn pé akọni Mọ́remí o. Àwọn máa ń gbé ṣépè ní gẹ́gẹ́ wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ títí dàsìkò ló sì fi di èèwọ̀ ńlù wọn pé wọn kò gbọdọ̀ fẹ́ ọmọ pupa nítorí ìwà tí Mọ́remí tán gbà pé ìwà ọ̀dàlẹ̀ tó wù sáwọn ni ló jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ o. Ṣètò ti kẹ́kọ̀ọ́ kan sí lọ́sẹ̀ yìí, èyí tí Yorùbá Tòótọ́ fi tayọ tá a fi jẹ́ agbẹnusọ gbọ́mọ káàárọ̀ òjìrè lélẹ́yìí o. Bí ẹ bá fẹ́ polówó ọjà yín, ẹ fẹ́ ṣe kóríyá àbẹ́ ní ìbéèrè àfẹ́ bá wa sọ ohunkóhun, ẹ bá wa sọ̀rọ̀ sórí 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá à ń bọ̀ tá a padà wà lágbára Olúwa tá a tún bẹ̀rẹ̀ ìtàn akọni Yorùbá Tòótọ́ mi. Ẹ gbọ́ o, ìtàn akọni wo la tún fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ ìlú wo ni? Ìlú wo ló ti lò gbà? Iṣẹ́ wo ló ṣe tó sọ́dà akọni Yorùbá Tòótọ́? Ẹ má dààmú jìnnà, ẹ̀yin ẹ ṣá pàdé wa lọ́jọ́ àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa. Títí dìgbà náà, ìró ayọ̀ ńlá máa gbọ́ síra wa, àní gbúròó gbànújẹ́ síra wa o. Ó dàbọ̀. Àwọn ìbéèrè wa tá a sì fẹnu tán akọni obìnrin ìgúnlẹ̀ pátápátá títí dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá Tòótọ́ ká máa wo abala yìí o, ká máa wo gbogbo tẹlifíṣàn Yorùbá Tòótọ́, gbogbo ètò tó jáde lórí ẹ̀, kí ẹ sì máa pín kiri, ìyún kí ẹ máa share káwọn èèyàn lè máa darapọ̀, ìyún subscribe. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé, ire àti àánú ni yóò máa tọ̀ wá lọ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.